Please listen. There's a high possibility Baba Mohbad, not Folashade, they never saw any blood. I keep telling you again, there's a high possibility there's noise from Ayaba side. There's a high possibility both Baba Mohbad never saw any blood on the duvet. I can tell you that. They never saw anything on the duvet. Because I will tell you for sure, if Baba Mohbad saw a lot of blood convincingly, Baba is a human being. He will ask a question that what caused all of this blood here? That is the right of every parent should walk. You're not going to come into a room, your son's room, and you see the head put apart there and the bodies apart. And then you will not ask, why is the head divided from the body? Just because they told you he was dead, you carry him, you go bury him. Is he an animal? Why didn't you question and challenge the blood? The moment you saw those blood, you should be asking, okay, what happened to him in the show? When was the show? The show was Sunday. Today is Tuesday. When was this blood? Did the person come with him together home? When this was happening, why didn't you guys call me? Ah, ẹ ti pa ọmọ mi lọ́wọ́, you guys have killed my son. That's how it should start. That is how it should start. Then you call Darosha. Darosha, what happened? Where were you? What happened? Adura, what happened? What is this? You start like that. Any real parent. Mohbad father is not a real parent. It's not a real parent. Every one of you listening to me, you walk into your son's house. You saw that much amount of blood. You see, just better tell me that you didn't see the blood and that the blood was not much, I'll forgive you. But the more you tell me that that blood was much, the more you are in trouble. The more you are in trouble. Because you seen that much blood and you cannot investigate where it's coming from, how it came. Bro, you don't have conscience. Huh? You don't have conscience. How are you, Mercy Idris? Madam Berekete. Huh? Madam Berekete. Let's continue.
To the Nigeria police, I fear I don't fear them. Oh. And we I heard that Mohbad's wife mother is a police officer. I can understand why they cover up, where it's all coming from. That girl knew what by Mohbad. Like I said in the comment section, I will put it on the video for you guys to see. Like I said in the comment section, that night something must have happened after they returned from the show they went to. It could be that Mohbad and his wife had a confrontation, had an issue, kind of a fight.
Let me read what this guy put on the place.
It could be that Mohbad and his wife had a confrontation. In the comment section, I will put it on the video.
Okay. This is coming from someone saying, Omo, this matter is getting really deep by the day. Whoever woman is, that girl is evil. How come you called no actually they forbid anything? Lovely, fine, and no one is telling you it is wrong, right? When anything happens, address it the way it is. Do not rob tribe. And the same thing goes to Fulani, Igbo, Hausa. Nobody should blame the entire tribe for something that is not done correctly by an individual from that place. It doesn't represent them. So he said, and went ahead to embalm Mohbad without telling his father, who gave her that right. Now, wow, Yoruba No actually dey forbid anything o. If it is where I am coming from. So long Mohbad is married to Wunmi traditionally, she dare not take any action against Mohbad body until the kinsmen. She no go even come out. Believe after the show. When they arrived home at midnight, Wunmi and Mohbad had fight, and either Wunmi stabbed that guy or hit him with something heavy that made Mohbad bleed and duvet covered with blood. That was why she called the Alpha for embalming him, probably to cover her tracks. Wunmi and her cohort push the narrative to channel accusation fingers on Sam Larry and Naira Marley, whereas the true finger is supposed to be pointed at her. Okay.
For you guys to see. Can you see in the comment section, you know, that night, something must have happened after they returned from the show they went to. It could be that Mohbad and his wife had a
You must
Going to Marlian house and the forceful entry thing happened. Yeah, he wouldn't have.
Oh, VDM did mention it.
He mentioned it yesterday.
Tell me, how did he say? How did he say it?
Oh, I think. Well, how did he?
He said, can I say?
He said, okay.
Let me tell you, he said there is a, he said in that chat, right? In that chat, they spoke about Naira Marley forcefully entering Priscilla in that chat.
So Iyabo Ojo, I remember now. Iyabo Ojo told this guy, is he the Davido's PA that Naira Marley laced her daughter's drink or food, whatever, and then he did a forceful entry.
Yeah.
Okay, so if that is what happened, I'm sure, right? He wouldn't have mentioned it first. He would have wanted Iyabo Ojo to mention it. Okay, but what he said, the reason why she said that was so that the people in the group, can, just to make them more angry towards Naira Marley, so that they can carry out whatever evil plan they have. So if that, yes.
He said that yesterday, right?
So
Did he say that before the coming out of Polo?
yes.
That's what triggered Polo then, because Polo don't. Yeah, Iyabo Ojo would have called Polo that this guy is going in a way that will ruin my daughter's whatever happiness, whatever. Stop him. Maybe that's what triggered him.
And the same guy has an antecedent record in UK of doing the same thing, robbery and sexual assault.
Yeah, that was what would have triggered Polo to come in, because it is all about Iyabo Ojo, the daughter, and their family and Naira Marley.
So, thank you.
It's not Mohbad.
Paparano, I've told you that is what is happening. I just don't want to say too much. That is what is happening. It is Priscilla, Naira Marley, and Iyabo Ojo's case. Let's just leave it at that. That is what is happening.
I have a Mohbad case.
It will come out.
I'm not here for that one.
I'm sure this thing is going to come out in the next couple of days. You guys will see it in the open. It will come out in the next couple of days. But that is what is playing. There are a lot of things happening as per that thing. But in the next couple of days, it's going to come out. Let's just brace ourselves. And when I'm saying, guys, calm down. VDM has not told you he's coming to give you people justice. He just want to expose some things. He hasn't said we are going to get that justice for Mohbad. Nah.
Post some things like, I mean, who sent them? Is that the reason?
Nah. So everybody calm down, calm down, calm down.
I mean, Wetin concern us concern wetin Iyabo Ojo.
Because at the end of the day,
I no dey follow Iyabo Ojo, Naira Marley now. Ṣé mo mọ̀ wọ́n ni? You see, another thing I didn't like, right? The fact that he's coming out to condition people instead of him to be looking for those evidence. You know how Naira Marley bullied Mohbad or Sam Larry is coming out to condition people to give them what, 20 million, whatever. Come, bro. We have said it. It's all an agenda to free Naira Marley, and it's a successful job. It's a job well done. I don't know how much is paid, but I know it's not going to be for free. Let's make that clear, right? No man is going to be using their platform, you know, stand against all odds for free. It's not free of charge. You understand? So we have to also understand the business part of this game. And when they said they will call Polo, they will speak tonight. They might have spoken already. So you understand? So it's part of the, you know, there's always a game part of this. So don't allow yourself to be used. If you overtake this into your head, now you will get high blood pressure. I swear. If you overtake this into your head, now you will get high blood pressure. Autopsy of Baba Mohbad, 200 million plus, says inconclusive. I even need to know, guys. Somebody update us about the case in court now. I don't know. We are dying. See,
Papa, let me ask you one quick question before you move.
the case in court. Somebody, please. You guys should send me link or the case number. Let me. I want to the case file or the file case or the case. Yeah, the case number. I want to know the case number of the nurse. Okay, all of you fake accounts. Please forward it to me. I want to follow that case because they are keeping us in the dark. Baba Mohbad will never broadcast that case. They don't know what they want. Forget Baba Mohbad. Baba Mohbad is a lost individual. Okay? It's a lost individual deceiving themselves, keeping Bukky Jesse there with high blood pressure, who's lost every sense of living. Look at her, Bukky Jesse. Her only son that he has is stealing. At a teenage age, your son has started stealing, stealing people, robbing them with knife, and you live in the UK. And you have the guts. And as I said, let us remove just for Mohbad aside. Bukky Jesse is not in the level of life of Iyabo Ojo. The way you see Iyabo Ojo training her own children, petting them. You see, Bukky can never get close to something like that. Bukky is not a good mother. Let's make that clear. Look at how she lives her life, tattered, a bully. There's no child that will be around Bukky that will not be a bully. We give them 200 million plus. They deceive public. Now they are counting on VDM. Let VDM come and give you what you cannot do with 200 million plus. You can't answer to accountability. You want VDM to come answer to you. Are you crazy? Are you crazy? So VDM doesn't like honey. Eh? The hard-earned worked public money we contributed. I contributed to. You know, I love something about VDM. VDM said when they were contributing money to Wumi, that he added, I think, 1 naira. Is it 1 naira or 10 naira?
100 naira, 100 naira, 100.
Naira, 100.
He added 100 naira so that he'll be able to talk about it. Me, I added $200.
$200.
Did the same thing.
I know that a time like this will come. They pressure me, take your money, take. I said,
Wait, don't forget, TSL added 1,000 naira to African TV Foundation, is it not?
I don't care about that one. We didn't send that one. So, you understand me? That's what I say. All of us are this part of the world, right? And to those of you who are watching me, please don't be in confusion. Mohbad father has jeopardized J4M, right? He has his own interests. And as I said, the man is not interested in DNA. All they are interested in, they are fighting for one particular treasure that we have no idea about. Odumosu was close to doing DNA. The same foolish Bukky Jesse came out and sacked Odumosu. Now Wahab Shittu San is also close to do DNA. They wake up from nowhere, sack Wahab Shittu San. They don't want DNA. They are negotiating underground how to get Mohbad property. And they are negotiating how they can get Mohbad royalty from Naira Marley. Do you understand? These are wicked gangs. They are not after what killed Mohbad. If they are for what killed Mohbad, they should be analyzing the autopsy they've got. Let them bank on their evidence. If you want justice, bank on your evidence. Bring out your evidence if you want justice. As we speak right now, Mohbad case is in court. All the evidence submitted in the coroner Showed that it's the nurse that took Mohbad life. So you refusing to accept this effect, then you must show something. You must bring something. And this is what we contributed money for. 200 million plus. And Joseph Aloba must pay for this. This man deserves more than anything that is going through. It's a wicked soul. In as much as he was cheated, you know, Oleji Olegba, as Mohbad father is a criminal, thinking to be, you know, you cannot steal from criminals. A thief want to steal from a thief. How is that possible? And when the one that is more dangerous is stealing from you, then you are crying. You are all the same. Mohbad father is a scam, is a thief. Do you know how much is 200 million? Plus contribute to this foolish father. I put $200 there, and I also galvanize people to go put thousands of dollars in that account. Till today, Mohbad father, when building church, buying car, go to YouTube, you see him releasing music every time. I don't know what they promise this man. And they're doing all these things at the name of Mohbad. It's justice for Mohbad. Don't be fooled though. It's a big trap. It's a scam game. It's a scheme. It's Bukky Jesse scam game. Bukky Jesse formula to buy land in Lekki, to buy land. Do you know how many land Comfy have gotten in this J4M? You are joking. Stay there, keep letting them manipulate you. They are crying. They are working for their money. In fact, J4M should be ending. Like I said, we are at the end point of J4M. We are at the end point of J4M. It should be ending. Maybe anytime in the future, if any evidence comes out, or if VDM feels like, if he has anything or anybody has anything later on, and you bring it out, it will be served, it will be treated. But you just want noise to keep going. It doesn't work like that. I'm sorry. It doesn't work like that. Whether we like it or not, Mohbad will be buried. Whether we like it or not, Mohbad will not come back. This is a true reality that nobody can change. And we don't deceive ourselves over here. We do not. So when you hear people ignorant, all of those kids you see crying, they all started from this platform. It's because they can't assimilate properly. They like being lied to. I don't know how you can contribute money to somebody, give and bound 200 million plus, take, go and investigate what killed your son. The person went, come back, say he finds nothing. And now the person still crying, is still crying. Come on now. Use your brain, tell me now. Ask Mohbad father, the public contribute 200 million plus to him to investigate Mohbad's death. What did he find? What did he find? What did he find? I want to work with Joseph Aloba evidence. Okay, Paparano, okay, we want justice, right? Joseph Aloba, bring out your evidence. We want to cooperate with you. A man that claimed that is the boyfriend of the daughter-in-law that by his son. Yet today he has not brought the boyfriend of that. Is he not a colomenta? Is Mohbad father not crazy? Is he not taking marijuana and foolish and crazy somewhere? After he has smoked somewhere, will now wear white garment, come and be doing like this. Well, you not go better for your generation. That you guys will be using Mohbad's death to be scamming the whole world. And when we ask you guys reasonable question, you guys cannot tell VDM, oh, VDM, live a good life. VDM, oh, you have to be a good person. Baba Mohbad, you to be a good person, how did you spend about 200 million plus? What happened? The land that you are buying to those who are defending you, you will be exposed because you are part of the game. You went to Mohbad house. Guys, listen, oh. Look at this man that they are saying that people shouldn't talk about him. Now, this Mohbad father, he may not be at the point when Mohbad died, right? But his action and his reaction towards the death of his son is uncalled for. Tell me which father you lastly saw your son on Saturday, right? You lastly saw your son on Saturday with happiness, with warmness, with hope. And then later on, you were called on Tuesday that your son is in a hospital. In fact, somebody had called you around 4 to 5 of 4 to 5 or 4 to 5 p.m. of Tuesday, which is the 12th of September, according to his narration, Mohbad elder sister Blessing had called him and informed him, told him that Mohbad has died. The man was fully aware that Mohbad is dead. Then this man went with the, he kept going with the, you know, he went along. When he got to one point, Mohbad uncle now make another call and told them that, oh, you guys should go. Mohbad is all right, everything is fine. And this man who has earlier heard that Mohbad has died, now feel like, ah, no, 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 no. Let me go to his home and check. I won't go back, right? How can they give me this kind of a call and be telling me to go back? Then he got to Mohbad house. According to him, he went upstairs. You see how this my, see as he red. See as this thing red. Eh? Make I bring my pillow. It's soaked with blood. See, imagine that you enter your son room. All this was white before. It turned like this. Eh? You see, I see it turned red like this. And then you went down. This is the son you lastly saw on Saturday. You now went downstairs. Bah, bah, bah. They now put their son like chicken behind, beside staircase. Like, you know, when you want to roast a fish, you put salt, you put Maggi, you put pepper, you put stick in the middle. You place bowl on him. They treated Mohbad like a rag. This man saw it too. Beside staircase. Then this man now turned to Mohbad lawyer. Where are the properties of Mohbad? When Mohbad was alive, Mohbad said there's a property that he buy that they went to put the name of the baby. Where is the property? Can you see how everything started? Then immediately, right there, there was a fight between the families. This is what caused the breaking of this family. If you doubt it, let me play it. So if you understand Yoruba, right? This is what his fans, his followers will not tell you. That's why I say God bless Ishak. Ishak, now God now send you come. Ishaki, Mesaki, Abednego, nínú iná ìléru. Kàn ní bọ́dì yẹn. Ishak, leave am. Ishak, you don make story. This audio, eh? This audio. Na inside gallery dey. This one, eléyìí, Ishak. We go sort you out. All this one be say you dey do na sime sime. Wàá gbẹnu sí mic.
Ẹ jọ̀ọ́, ṣé lẹ́yìn ìgbà tí Mohbad ṣe aláìsí, ẹ jọ̀ọ́, ṣé ẹ pe lọ́ọ̀yà ẹ̀ rí kẹ wá béèrè wípé gbogbo properties ẹ̀, àbí ẹ pe anybody nínú wọn wípé kán jọ mọ́tò ẹ̀ àti gbogbo nǹkan ẹ̀, àbẹ́ ẹ pe meeting pé kán máa bọ̀ lọ́dọ̀ yín pé ẹ fẹ́ ṣe meeting lórí property lẹ́yìn ìgbà tó kú?
Sir, ní ìgbà tí ó
You see, start when you see somebody that want to lie, na simple question you ask am. Before you answer, he go ask you the same question again three, four, five times. E don calculate. I just want to tell you the game wey this man dey play, wey this people dey play. They dey play, everybody dey play innocent. If you ask the wife question, the wife go dey cry. Oh my husband. If you ask the baba, The baba and the wife are claiming that Mohbad is their best friend. The wife of Mohbad said Mohbad is his best of best friend. The father, Mohbad is his best of best friend. They now all suddenly are best friend to Mohbad. But how were they living with Mohbad when Mohbad was alive? Look at Burna Boy mother. Look at the way he's treasuring Burna Boy, guarding Burna Boy, go everywhere with Burna Boy. And now there's this stupid father, they when Mohbad dey alive. We not even see him effect for Mohbad life. This stupid man. We not see him anywhere near Mohbad stage. Now himself don become musician. I go play one of his song. This is Mohbad dad introduction. Bro, see, oh, relax. Evidence choke. Evidence choke. Eh? No be me una go play. I no dey want nonsense for my life. For 2 good years, we no go give you money 200 million. Make you come dey you tell us say na justice you dey find. Baba Mohbad, you go collect cane. You go collect cane. Na cane now you need. Forget this nonsense wey they talk so. Okay?
VDM God no go defend you for this one. As I go enter and well now, till the talk so. Kill and kill and saw you. Now we dey now we know how we dey feel for this man. For about to petition for Samson to petition. Now this their own, but people don't know how to take it. Iyabo now is on Naira Marley, is begging Naira Marley because she has no evidence too. All right, she's just supposed to be like Samson Sodium there. So if we are talking about forgiveness, let it go for everybody. Let these people not start using power, thinking that, oh, they are the only one who know how to pick people. The people can't say what people can, they can say what they want to say and get away with it, and others can't say what they want to say. That case of Sam Sodium Bamba is a very wrong case. Our people don't listen to us when we speak. They don't know how to fight. They don't know how to fight. When I go just send Baba Mohbad go jail, send Sam Sodium go jail for nothing. You don't know how to fight.
They brought Sam Sodium to come and fight people like you.
Imagine to fight people like me. Imagine.
Yes. And now the guy, they have now put the guy in jail.
To fight people like us.
They can't do anything to bring him out.
Can you imagine?
Now his case has been adjourned till September, and he can't come out until then.
And I keep telling them that JK International. Now God say make I no kí n máa fara sílẹ̀. Àwọn bí JK International yẹn, wọ́n ti máa snitch on me. Wọ́n máa tí wọ́n pè ní JK International. Mo mọ ẹni tó mú òbó ẹ̀ dání àti díẹ̀. Wọ́n máa rán lọ máa snitch on people. Otherwise, we release your loot. That JK na very stupid woman.
Èèyàn Weston ni.
I'm telling you. Wọn ẹnìkan ló ń lórí ẹ̀. It's a big snitch. Wọ́n máa pretend I'm Team Baba, I'm Team Baba. She's a fucked up lady. She's fucked up. Àwọn èèyàn bẹ́ẹ̀, ẹ̀yìn wọn ẹ tì wọ́n kúrò ní justice. Kí ló ní ìdí wọn fún, kí ló ń ṣe? What are the contribution?
You know that JK, that JK, she's the woman that was doing camera down with Ayat.
Òbò everywhere. Oríṣiríṣi. As in, as in, mo tún mo ń wo chat wọn, ìdí ríṣiríṣi, as in, kí ìdí kọ́ máa ró mọ́wọ́, kọ́ máa rọ́ rọ́.
Ayat o.
Mama, at the time I said,
But all those Baba people, they will never drag that woman. It will say na you now.
ah
Let's say they come here, see Isu Flakes, don't do camera down. Yeah.
ah, wọn ní balẹ̀, wọn ní dé yẹn náà, ọkọ̀ wọn ní balẹ̀ sí ẹ̀.
Yes. That woman, ẹnu ẹ ti mú jù. You see that woman wey dey run mouth. Successful.
DMW, Davido PA account is the one that later brought an account for them to use. If you remember, this account thing, this donation thing, now follow make me talk about DNA. I remember vividly. The boy just die, he never did. These people go put account number online. I say, wait, person just die, never tell I don't dey. Do you understand? So I can say, please, if you want to collect money, oh, this is wrong. Oh. They can't say na for Mohbad pikin. I say no. Say how na take this say na Mohbad pikin? All in because me, I wanted to stop that donation. Make I tell una today. Because it was not right. It only means that there's something going on that we didn't know. So I say, no. Are you sure that it's the child of Mohbad? Oh, yeah, do DNA. Because normally for investigation, you go do DNA. Because the pikin never, not be say the pikin don't big. Now still small pikin. Do you understand? So there's high chance. Say maybe Mohbad discover something. This is just normal investigation. No malice, no bad intention. Normal. So this boy just, okay, maybe Mohbad discover something. Maybe she and the person where Mohbad catch, they join hand buy am. Just maybe, just for investigation, nothing more. Immediately I talk say, make people no donate again. Eh? Mohbad wife, sister, say she go sue me if I talk again. I can't send 100 naira to the account. Can't talk say my 100 naira did the account and I have the right to know where the money they go. As I just do it like that, they keep quiet. Don't even talk again. Now so that donation thing cast that period. But some people still contributed a lot, which it be like say, now you can enter this Davido PA account. But let's leave all those one by the way. Why were they interested in Mohbad's assets? Where make all of them within themselves, they were saying, Mohbad manager need to come clean. Bella Shmurda people need to come clean on waiting they their hand. When I want share them, what was the motive for that? That was not justice for Mohbad. Justice for Mohbad is supposed to be within Bayam. Or, according to you people, the people were bullying. Now, let's take this one by the way. According to what Dre, Davido PA, told somebody, he said Iyabo Ojo told him that Naira Marley must go down. And this thing I'm saying now, some people in the group know about this.
Said Iyabo Ojo told him, oh, that Naira Marley must go down because of what Naira Marley did to her. Say what? That Naira Marley drug Priscilla Ojo, come do forceful entry on Priscilla Ojo. So for that reason, Marlians will go down and Naira Marley will go down. Nothing will save them. Ah. Now, when I heard this, I paused. I said, wait, wait a minute. If truly say this thing happen, Iyabo Ojo, she did very vocal. The matter for don cast. That would be a very good reason to put Naira Marley in jail. If that thing truly happened. Iyabo, Priscilla or Joseph go for fit talk. No be wetin they go hide now. Do you understand? No be the same people follow go do Baba Ijesha case, Princess and Baba Ijesha case. So if truly say Naira Marley do forceful entry on Priscilla, if for cast, unless if maybe it was a lie, they were just putting all those agenda so that the people in the group will have more hatred towards whatever thing they want to do. Now, need I remind you, some people in this group actually came for justice for Mohbad. I said it before in my first video. Why some other persons already know what they want to do with that group. Like this three now. Do you understand? Then later in the chat, I can see something where Aloma post. I shock. That one called me. I can't say, wait. How Aloma DMW take know about this so soon? I'm going to post that next. I'm going to post that next. But again, I want to tell them, Samklef, all these rounds where they round, there's no need. Screen record the chat from start to end, including all the voice notes. Then Nigerians judge. Let that man, the man, then Nigeria just judge. Jigo, you are very clean. Oh, you don't know anything. Now when the thing, no problem. Screen record everything in that chat and post it. If you delete anything, I go know. Including all the voice notes when Nigerians hear. But in absence of that, shh, let me just continue. And Nigerians know the kind of people wanna be. You are like evil people. Evil people. A deliberate act to hide work by that boy and push a narrative. I see Nigerian police even don't even know. Anyways, peace and love, don't play. If you play God, I will learn the hard way. Yeah.
More isn't extra, it's essential.
All right. So
You want me to play it again?
No, ẹ jẹ́ kí daddy wa iṣẹ́ àgbà wa sọ̀rọ̀ lórí ẹ̀. Ó ga, ó nágbára.
They will not accept the body from him. We have to go and be ah kò tí ì rí ni. Ṣé na until we see everything, bro? Make we think for ourselves. Put yourself in that man's shoe. You cannot survive this conspiracy.
But this man
You understand? You cannot survive this conspiracy.
Dra, please, please, Dra, Dra, please, let me interject.
Conspiracy tó pa Mohbad.
Sẹlẹ, please, Sẹlẹ, please, ẹ jọ̀ọ́. Ṣé rí èmi gan, I was so surprised sínsìn tí Dra wà ní àwọn tó ń solicit fún kí a lè friendship àti baba Mohbad, because he always critics about Mohbad, baba Mohbad. But gbàtẹ́mi náà rí gbogbo àwọn chat history yẹn àti nǹkan tí VDM mention pé these people in this group, they are not only wicked, but they are devil, devil, wípé nǹkan tó ti ṣe fún bàbá yẹn. So I was so perplexed wípé gbogbo ìwà tí bàbá yẹn wù pátá, ó ń follow instruction, ó ń follow instruction. Gbogbo tó fi ń yẹ tó ń follow instruction. Yomi wá báwọn instruction ni, because ẹni tó mọ nǹkan kan, carpenter, kí ló mọ̀? Gbogbo ẹ̀ṣẹ̀ tí bàbá yẹn ṣẹ̀, àwọn tó plant àwọn tó plant sọ́dọ̀ bàbá, àwọn tó plant sọ́dọ̀ bàbá, òun ni wọ́n instruct bàbá yẹn.
Kingsley, Kingsley, ẹ sọ̀rọ̀ Yomi. Kingsley, Kingsley,
Yeah.
Kingsley, Kingsley, do you believe Today, King Sly, today, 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 based on wetin we don see, do you think the way I see Yomi sef, when they invite am come, these people wanted to use him to do some things, but ìgbà tí case that man dey, e get reality for him.
Sly, Sly, Sly.
E get the real fight, the real spirit to fight. He got to some extent, wọ́n tún fi 3 seconds video, wọ́n fẹ́ fi scam ẹ̀ na sure as in Organized, organized.
Ẹ̀jẹ̀ mọ́ lọ́wọ́. I was so surprised again tí bàbá Mohbad sọ pé ẹ jẹ́ kán lọ 2-3 seconds video ká wo the end there.
Organized.
I was like, "Huh?" Lẹ́nu bàbá yìí.
Kí bàbá tún lè tún máa recommend 3 seconds video, ẹ jẹ́ ká wo the full fashion.
Kingsley, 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 títí kan orin bàbá yẹn, èmi believe pé gbogbo ibi tí àwọn ibìkan wà tó yẹ pé Gurexi ló fún bàbá yẹn ní line nǹkan tó máa kọ síbẹ̀, gbogbo igi ewédú, gbogbo igi ewédú, gbogbo baálé orí afẹ́fẹ́,
Ah, ó terrible. Ní instruction ní gbogbo ẹ̀. Igi ewédú, pátá pupa, baálé orí afẹ́fẹ́.
I give am because the man no dey social media now.
Analysis, analysis, ọba analysis.
Oní wọ́n drug ọmọ ẹ, oní wọ́n drug ọmọ obìnrin, oní wọ́n drug ọmọ obìnrin.
Ẹ mọ̀ gbogbo all those stuffs are instructions. Gbogbo àwọn tó ti plant sọ́dọ̀ bàbá yẹn ni from that group.
O lọ sí police station, o lọ sí police station kọ́ arrest ẹni oní wọ́n drug ọmọ ẹ, pé wọ́n forcefully enter ọmọ ẹ.
From
But Bàbá Ìjẹ̀ṣà ò gbé sórí, o gbé tọmọ ẹ sórí.
ṣẹ̀rí tìyábọ̀ yẹn ó gbé sórí.
Èmi ò support nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe, but nǹkan tó ṣe fún Bàbá Ìjẹ̀ṣà tó dẹ̀ ní wọ́n drug ọmọ ẹ, wọ́n forcefully o
Ẹ wò sí ẹ
Babs, àní ti bàbá Ìjẹ̀ṣà yẹn kọ́ revisit case yẹn, irọ́ ló pọ̀
ó yá, ẹ tún wo case.
Ọlọ́run.
Wọ́n ti
nú ẹ̀,
Ah,
revisit case bàbá Ìjẹ̀ṣà.
irọ́ ló pọ̀ jù nú ẹ̀.
ẹ dẹ̀ máa gbọ́ wọn máa ní queen mother, queen mother.
Wọ́n ti revisit case bàbá Ìjẹ̀ṣà wà lápìlì náà.
You know how many you know how many people wey be say na manipulation, àhesọ ló fi bayé àwọn èèyàn jẹ́, no evidence, àhesọ,
Ọlọ́run kú ṣe òun náà bímọ ọkùnrin, ó bímọ ọkùnrin náà.
Ọlọ́run, no evidence.
àhesọ, àhesọ, lies.
No, ẹ jọ̀ọ́, ẹ
Ooni of Ife called Ìyábọ̀ Òjó,
So I want to.
tẹ̀lé jọ fún mi one minute, ẹ jọ̀ọ́ fún mi 1 minute.
DIG Ooni of Ife called Ìyábọ̀ Òjó a witch, and he explain say she get manipulating spirit tájẹ́ ṣe máa ń ṣe nìyẹn.
King Sly, King Sly, King Sly, please.
I have the record, I have the record, like 4 years ago.
Sẹlẹ, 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 sẹlẹ. Nǹkan kan tí mo fẹ́ sọ, ẹ má bínú. Mo fẹ́ digress díẹ̀ ni.
Bonjour maman. Oui,
Àwọn Ìyábọ̀ Òjó yìí, gbogbo wọn tí àwọn èèyàn rí as role model lénìí yìí, báwo lọ ṣe accept wọn to be a role model?
ça va? Okay.
Báwo ni public section of the public, kí ni wọ́n ṣe tó fi deserve
Manipulation ni.
leadership position?
They disguise as
Manipulation ni ti social media
No, hold on,
activists.
gbà yẹn,
hold on, hold on, hold on,
They disguise as
Ṣọ́ọ̀bù
hold on.
ti social media gbà yẹn kò
activists.
ṣọ́ọ̀bù jóná,
sí media.
Yes.
ṣọ́ọ̀bù, all of a sudden ṣọ́ọ̀bù ẹ jóná, orí VDM, all of a sudden ó lọ sí Canada, ó lọ ṣe baby shower. Ó lọ ọmọ ẹ tí ò ti bímọ.
Please, please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, please, you need to understand it.
Ẹ wo pátá yẹn náà, ó ti sá lọ Canada wọ, ó ti sá lọ Canada.
Ẹ jọ̀ọ́, mo gbọ́ o, ẹ gbọ́, mo gbọ́ pé ó ti bẹ Naira Marley o.
Àwa Ìyábọ̀ Òjó no dey come 90 days ó máa spend in Canada yẹn.
Sẹlẹ̀ sẹlẹ̀ sẹlẹ̀, ẹ gbọ́, ṣé is it true pé ó bẹ Naira Marley in person l'Abuja?
100%, 100%.
Ah, ó gbọ́ nǹkan tí Sandra sọ.
Hey o.
Sandra ni ó bẹ̀ pé fídíò wà.
Lẹ́tọ̀ yẹn dẹ̀ ní kó tún lọ bẹ VDM náà.
Sandra, ẹnu Sandra mo ti gbọ́ o.
Sandra ni ó bẹ̀ pé fídíò dẹ̀ wà.
Ẹnu Sandra ni o.
Fídíò wà.
Ah, ọmọ, ó terrible.
Ó ní fídíò wà. Ṣé Sandra tó ní followers bẹ́ẹ̀
Ẹ kọ́ post fídíò náà.
Ó terrible.
akọ̀sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà? Wọ́n bá ní drag ẹ̀.
So ṣe àti láwọn tó ti tó ti bá bully lọ bẹ́ẹ̀ yẹn táyé wọn ti bàjẹ́
Ó terrible.
Àyìnmọ́yé.
just because of pé wọ́n bully wọn bẹ́ẹ̀.
Ah, táyé wọn ti bàjẹ́. Ẹ wo,
Àdúrà ṣé you no know
Ah no, wọ́n búlì bọ̀bọ̀ yẹn náà mẹ́ta ni o.
wọ́n
you no know the
Wọ́n búlì bọ̀bọ̀ yẹn mẹ́ta
lè para wọn just because of
you no hear the
ni bọ̀bọ̀ yẹn ti lọ.
bully. Wọ́n dẹ̀ commit suicide.
case.
Bọ̀bọ̀ yẹn jẹ̀ ti ń lọ, ó ti ń lọ díẹ̀díẹ̀ nígbà tó
Yes now.
Wọ́n commit suicide
Ẹ
búlì ẹ̀.
because of bully.
wo, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ìjọba mo ti sọ pé ìjọba mo ti sọ pé àwọn yẹn náà
Naira Marley ẹ
Ah,
àwọn yẹn náà wọn kàn lè èèyàn kan lè ṣàánú wọn bẹ́ẹ̀ yẹn.
má bínú, ẹ má bínú, ẹ má bínú. Naira Marley release orin mẹ́fà lẹ́yìn ìgbà tí Mohbad kú, kò sí kankan tó lọ́nù ẹ̀.
Ẹ̀sìn náà ẹ̀ rí Sam Larry náà ni all case settled, all case settled,
Orí ẹ̀ tó dáa jù, orí ẹ̀ tó dáa jù ẹ ní sídà sinara pa ṣé na your rabi you buy am.
all case settled,
Orin yẹn dùn, kò dẹ̀ lọ torí pé àwọn kan ẹ kóra yín jọ lé lórí.
all case settled.
Má bínú, ẹ má bínú.
I'm not saying Naira Marley did not bully Mohbad. No, no, no. Let him go according to what he did.
He bully hundred percent.
Bro,
Baba kan, baba
But why would
bro, bro,
baba Mohbad confirm ẹ pé ó ń teach ọmọ òun ni.
we lie?
bra, bra, bra.
Baba Mohbad teach, ó sọ pé ó teach ọmọ òun ni, ó kọ́ ọmọ òun ní lesson ni.
Let me, no, there were
Bullying
No,
so many factors.
is normal.
ah, ó tẹ̀mí náà, ó tẹ̀mí ni bàbá Mohbad tí mo
But was it the remote cause of his death?
Bra,
lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ hàn. Bàbá yẹn gùn fún bẹ́ẹ̀ yẹn.
No.
Bàbá yẹn ọlọ́mọ àti
Ah, ó sọ bẹ́ẹ̀.
ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jọ̀ọ́.
Ẹ ló gbogbo lé.
There are so many factors.
Èmi kò fẹ́ sáré sọ ẹ̀rọ ọ̀rọ̀ kan ni.
Bra, there are so many factors tó affect Naira Marley.
Ṣe rí gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ ni mò ń gbọ́, kọ́lọ́n kó gbàdúrà gbogbo wa.
Mr. AY, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jẹ́ n sáré sọ kí ni, ẹ má bínú, Mr. AY, one second.
Ẹ ní sùúrù, sùúrù, ẹ mute, ẹ wà ní sùúrù, ẹ mute, ẹ mute, ẹ máa sọ̀rọ̀, ẹ má worry, ẹ mute, ẹ kẹ́ engineer lọ náà.
Mo fẹ́ answer. Mo fẹ́ mo fẹ́ response nǹkan tó sọ ń sìn. Mo fẹ́ response nǹkan tó sọ ń sìn. There are so many factors tó máa affect artists. Don't forget we have prime time. And don't forget, if you are at the top, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ, to go back, ẹ ó máa difficult. Ìgbà èèyàn kọ́kọ́ ló sọ pé kí èèyàn kọ́kọ́ ní Ìyábọ̀ Òjó might make that statement wípé maybe kí cancel, you get. But the thing is, till date, the guy just lost some followers. It's not like everybody ló cancel Naira Marley, and it is not like àwọn kinní tó ṣe yẹn wípé kò àwọn èèyàn play ẹ̀. But it is as a musician or an artist, once you lost that prime time or you come down a bit, it is very difficult. It's an industry that It is very difficult to stay afloat. You get it? It is very difficult.
Ah, you can't O.
Èèyàn kan ò lè sọ pé kéèyàn kan ṣe nǹkan.
Ah, you can't.
Engineer, mo disagree pẹ̀lú yín. Ṣe rí traction tí Mohbad ní lórí orin ẹ̀ was due to wípé time tó kú and gbogbo nǹkan tó fẹ́ ṣe fún traction tẹ rí tó ní yẹn torí wípé Mohbad kú.
Ó ti pass message yẹn already kó tó kú.
Now ẹ imagine wípé anybody ò fi kíní yẹn rẹ́ Mohbad lára, anybody ò fi kíní yẹn rẹ́ Naira Marley lára. Ṣé mo pé Naira Marley náà máa fara kó gbogbo promo ikú Mohbad yẹn ṣá? Ṣé mo kó máa fara kó bọ òun ní wọ́n fi kíní yẹn bully, wọ́n fi affect ẹ̀, kò rí nǹkan kan jẹ́ nu ikú Mohbad, òun dẹ̀ kọ́ ló pa.
Ẹ máa gbọ́ máa gbọ́ nǹkan, máa gbọ́
I don't know ṣá o.
But ṣé ẹ̀yin guys, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo fẹ́ cut yín short o.
same bra bra bra
Ṣe rí a kàn blame Naira Marley náà, mo rántí nǹkan tó ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé Naira Marley àti Zlatan, they are not in good terms? Ṣé mọ̀ bẹ́ẹ̀? Kí ni mo later find out?
Babs, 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 please, a little bit of English because of
Ẹ bá notice kí ẹ bá notice
Nínú orin náà, kọ́lọ̀ ń yà àwọn ìyá ṣetán pàdí mi ní Zlatan, bọ́ kọ́lọ̀ ń yà mí yà ṣetán. Ó sọ ti jìgàn náà. All these people, ah, beef wey dey amongst them, see as dem dey make am deadly.
tẹ bá notice kí Mohbad tó kú, ó ti shift ara rẹ̀ lọ sọ́dọ̀ Zlatan. Zlatan was already like his ẹ̀gbọ́n pé tó bá ṣẹlẹ̀, mo sì ná ẹ̀gbọ́n tó máa dúró tì mí. Òun lè ṣe rí fídíò àti tí Sam Larry wọlé, tí Zlatan tètè sáré dìde. Ọ̀gbọ́n yẹn tó ẹ̀rí bóyá ẹ̀rí bí Zlatan ṣe dìde, ó ti mọ̀ pé òun kan ti wọlé, ó jẹ́ sáré dìde, ó jẹ́ sáré lọ kọ̀.
Babs.
Face in face sef show like say you know about it.
Babs, oya, Babs, ẹ jẹ́ tún bọ́, ẹ jẹ́ tún sọ sórí kan fún yín.
The fact say he never even talk about am, na him give Sam Larry the address.
Ẹ jẹ́ tún sọ sórí kan fún yín lórí ọ̀rọ̀ ti Zlatan yẹn. Sẹlẹ̀, please, sẹlẹ̀.
The fact pé kò tiẹ̀ tí lè sọ̀rọ̀
Ẹ now, ẹ now.
Sẹlẹ̀, sẹlẹ̀.
nísìnyìí, òun ló snitch Mohbad.
Sẹlẹ̀, ẹ jẹ́ sọ Genesis.
Ó tiẹ̀ ní láti jáde, ó ní láti jáde.
Sẹlẹ̀, ẹ jẹ́ sọ little story about Mohbad fún yín.
Tí ó bá jáde, nǹkan tó ṣẹlẹ̀ sí Naira Marley, kọ́mọ ẹgbẹ́ nǹkan tá a máa ṣe fóun náà nìyẹn at the end of the day, because tí ó bá jáde láti wá tan iná, láti wá tan light sí
Sẹlẹ̀, please, sẹlẹ̀. Dra dra ẹ̀hẹ́n.
Kò lè jáde o.
odò kìíní yìí, everybody would have to
Zlatan kò lè táyà o.
Ẹ jẹ́ sọ
Zlatan
everybody would have to
story.
lè táyà, kò lè jáde.
say, "No, we're not listening to your songs no more."
Paparano,
Those people.
tó bá wà l'abroad, tó bá ń dá jagun ẹ, tó bá ń dá jagun ẹ, tó bá mú ẹ, wàá máa gbàdúrà pé ìjọ kan máa mú mi, wọ́n máa mú mi. Tó bá mú ẹ sórí, o ì lè purọ́, o ì lè escape, o ì lè ṣe kinní kan, ìyẹn wà. But tó bá wá mú ẹ, tó wá mú organized crime, organized crime, organized crime l'abroad,
Hey, no country wants to hear it. You can't enter.
organized crime l'abroad, sórí tó bá kọ́kọ́ déwájú lọ́ọ̀yà yẹn, kó lọ jẹ́ pé lọ́ọ̀yà obìnrin tó yẹ kó ti jùrù tipẹ́ ni, tí ò rírù jù, tó bá kọ́kọ́ wù ẹ́ lójú pé, ah, ẹ̀yin rèé, ẹ̀yin rèé, ẹ̀yin rèé, ẹ̀yin rèé, ẹ tó bíi mẹ́fà sí mẹ́jọ, ọmọ ẹ̀wọ̀n yẹn máa gara ni.
As in,
Ẹ̀wọ̀n yẹn máa gara ni, organized crime. But tó bá yẹ pé wọ́n nìkan ló ń dá mú,
ẹ mọ̀ wá ẹ̀ once VDM do it, I think let somebody. I want to urge us, let somebody try to take that VDM post and then put it on Punch. Punch,
ó ti wà everywhere. Ṣó lè ní?
Punch, everywhere.
Ó ti wà everywhere, Paparano.
Let it be on CNN, CNN, BBC, let it be everywhere.
Ó lè ní, kò lé, ó kàn máa send ẹ̀ sí anywhere ni. Embassy ló kàn máa jù ú sí. Jìgàn máa rojọ́ táyà.
CNN, they will come and explain.
Davido gan máa jáde, á wá rojọ́.
Paparano, mentioning that Davido.
Ọmọ wọn pàlùwà, ọmọ wọn pa ọmọ ẹ.
You know that time, mentioning that Davido, you know that time when this thing happen, when we were like, they should call out Davido. People were like, no, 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 no. See, the first thing remain that any name being called, we should call them out, irrespective of who they are. Let them come and explain their own part. Let them come and claim themselves. You won't be the one clearing them. Why will you be the one clearing people's name?
They said in America it's not big enough, but he's in jail. He's in jail.
Wọ́n pa Mohbad, wọ́n gba Mohbad, wọ́n pa Mohbad, wọ́n wá yọ ọ̀bẹ, wọ́n yọ fork, wọ́n yọ gbogbo ẹ̀, wọ́n kàn wá pín Mohbad jẹ anyhow.
Anybody who does nonsense goes to
Wọ́n pín Mohbad jẹ anyhow.
And that Mohbad was very nice to that Jigan. He was very nice to that guy.
Wọ́n pín Mohbad jẹ anyhow.
I mean, very wicked, very wicked.
Wọ́n tún wá ń gbà wá. Ah, Nigerian police, evidence tẹ́ bá tún wá, mi ìmọ̀ bí tẹ́ ti fẹ́ rí o. Nigerian police, evidence tẹ́ bá ń wá, mi ìmọ̀ bí tẹ́ ti fẹ́ rí o. Ẹ lè sọ fún mi pé ẹ tún wá evidence lórí eléyìí o, but ẹ bá lẹ́vidence, àwa lẹ́vidence o. Jigan, bàbá ẹ̀ ò tún wá Amẹ́ríkà mọ́, mo sọ fún ẹ sẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ wà l'Amẹ́ríkà tó ń dárúkọ yín, àwọn ọmọ ẹ ready láti mú èmi gan o, because eléyìí tẹ́ ṣe yìí, ẹ lè ṣe gbé o, ẹ lè ṣe gbé rárá.
Ẹ bá wá nǹkan ṣe sí obi Johnny. Ẹ bá wá nǹkan ṣe sí. Ẹ jẹ́ kán dìpọ́tì wọn.
Ẹ lè ṣe lọ o, kò ń ṣe big journey àti wọ́ gan, àjọ máa ṣe pọ̀ ni, kò ń ṣe big journey rárá. Big journey bíi ti báwo?
Amẹ́ríkà ni.
Ẹ̀rí nǹkan, gbogbo nǹkan tó ṣẹlẹ̀, gbogbo wa là safe now.
Ẹ̀yin sẹ̀rọ̀ l'Amẹ́ríkà ni.
Can I say something?
Wọ́n plan kínní ìnà àgbà tó plan kínní tán, wọ́n wá da àwọn èèyàn sí social media. Wọ́n wá fi tiger, wọ́n fi gorilla, wọ́n wá fi ń sponsor Jìgan. Jìgan á kàn gba elephant bíi 1 million. Ìwọ failed artist, ìwọ tó rọ́wọ́ mú nínú Yorùbá film, ìwọ àti Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh, tẹ́ máa ṣàǹfààní níbi tẹ́ bá wà. Tẹ́ ẹ̀ rọ́wọ́ mú, ìwọ wá ń gba gorilla ṣeré, ìwọ wá ń gbẹdìyẹ, òun gba òun gbọ́ pọ̀lọ́, òun gba gbogbo ẹ̀. Ẹ wá ọ̀gá ọmọ ìlú táwa jà fún kọ́ rèé o, ìlú tá jà fún kọ́ rèé o, ìlú tá jà fún kọ́ rèé o. Bọ̀bọ̀ Objective TV yẹn, Ṣẹ́gun yẹn, ibo ló wà ń sìn? Ṣẹ́gun yẹn, tó bá mọṣẹ́ gidi ń sìn, Ṣẹ́gun ẹ ó máa gbé síwájú Objective TV ẹni tó bá ti gbé síwájú Objective TV ẹ máa mọ̀ pé òun jà fún justice for Mohbad ni. Wàá gbé síbẹ̀, wàá dẹ̀ lọ interview gbogbo àwọn tó ń dárúkọ yẹn, á dẹ̀ mọ̀ pé yes, o fẹ́ redeem image ẹ̀. But tí táwa yìí o, anybody tó bá wá argue lókè, àrà ló máa sán pàyà ẹ̀ ní pé ó wá fẹ́ máa ṣe damage kinní kan damage, àbí kí wọ́n máa ń pe kinní yẹn lóyìnbó. Kò sí nǹkan tó Kò sí nǹkan tó jẹ́ damage control.
Damage control, damage control.
Gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí, òun everybody ti rí. Ah, ọmọ, ah, ọmọ, it's okay, I've had enough. I don't know what to say.
Big Johnny, ẹ lọ dá syrup shot, ẹ dá jẹ bàbá, ẹ má fọ, ẹ má fọ, wọn ní lọ scot free gbogbo wọn, gbogbo àwọn tó pa Mohbad, gbogbo àwọn tó mọ nǹkan tó pa, gbogbo àwọn tó gbọ́ bó ṣe pa tó mọ̀, wọn ò lè lọ scot free ṣe.
Paparano, Paparano. Hello, Papa.
Yes, go on.
Did you see the video I sent to you
About?
About that DJ Splash?
I did not see.
I sent it to you now. He's done a U-turn now. Listen to what he said as per Naira Marley. I sent it to you.
Really? Uh-huh.
You mean Lil Smart, you mean Lil Flash, I mean like Lil what?
DJ Splash.
Hey, but wait now, that DJ
Splash.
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 The one Iyabo Ojo went to interview.
Hello,
I won't lie, I spoke.
the sniper, the sniper.
Hi everyone. Yeah, Bolade. You remember this guy here?
I want to say a very big thank you to Mrs. Iyabo Ojo. Naira Marley is my G. I won't lie. So I'm not mad.
Yeah, really.
Just but something happened to me, I won't lie, but it's not madness. I me too. I don't really know what the thing is.
From inside or your brain?
It's not my brain, from inside.
Inside.
Yeah, It's not like I run mad.
So it wasn't like you ran mad.
Because when this thing happened to me, I lost so many things. If it's not for God and Mrs. Iyabo Ojo, she's always been my backbone. She's always be with me. Anything I need, she always do it for me. We are watching this. God bless you, ma.
Are you fine now?
Yes, no. I'm good.
You're good.
Yes.
And you're back to being.
Back to be my business. I'm back to work. I won't lie. Normally, you have been a good person to me. But when this thing happened to me, I don't know. That what I would just say is that he doesn't ask of me again.
You lived how many years with him?
4 years.
Do you miss him?
I would say yes.
When he didn't check up on you, you felt betrayed.
Bad.
Were you also there when Mohbad was there?
All of them, they met me in Marlian Music.
Mohbad and Zinoleesky?
Yes.
Tell me, how did you meet Mohbad?
Me and Mohbad chatted and I told him I will play his song in the house. So Naira can be listening to him, that is good.
And what did he say?
He said thank you very much. That he will, if I any help I can do for him, he will surely repay back. That's what he said for me.
Who said that?
Mohbad.
And did he pay you back?
Yes, he paid me back. Because if it's not his matter, I don't think my matter will come up.
This guy here.
Yes. I want to think this guy may not really run mad like people think then, right? Maybe somebody acted it, or somebody acted it that you should claim he run very mad. So they will now use that to nail Naira Marley.
It was still the same Iyabo Ojo. You know how she Yeah, it was all planned work, but this guy is not an ungrateful person.
It was Iyabo Ojo that went there now.
But Papa, something happened to that guy, MLH.
The only thing that he wasn't happy about.
The truth is that something happened to him. It might not be
It might be orchestrated though, but with his look at that time, something happened to him.
You can form that look.
Definitely.
I don't know they are saying.
Rotimi, it might just be ordinary sickness.
It was much. The guy,
It might not be mental issue. It might be ordinary sickness.
okay, it might not be, yeah, it might be, it might not be mental, but something happened to me. That's what I'm trying to.
They were looking for everything to nail that guy. So, like, yes, and don't forget that the guy is a good person for them to use because it's been long.
Yeah, because she quickly jumped on it like that.
You know, it's been long there. So that's it.
After taking care of the guy, he went back because he's not an ungrateful person. He remembered everything Naira has done to him. If not, if it was some of these
They say another video is out of VDM, is it correct?
Let me check. It's so sad. This guy, I'm just trying to hold my emotions. Like,
No. Okay.
Paparano,
There is no new video.
Lagata
No new video.
Paparano,
There is no
name is the new one. Oh. The new one. See, is it Lagata of UK?
no,
no new
Lagata.
no, no new video.
video, Paparano, no new video.
VDM hasn't got anything.
Paparano, stop that joke, man.
That person is not. That person is small person.
I am joking, no, I am joking. No, Lagata name is not there anywhere. I want to
So Sam Clef is doing damage control now. I saw his message on one of the blogs just
read it, read it, read it, read it. Just read them for us, please. Somebody should read them.
Sniper, you have it right? I think I lost it. I saw it on one of the blogs.
Yeah, I'm working.
I can't let me.
Not stopping come back to the game Shibaka.
Am I audible?
Let me read it for you. Where are you again? One second. All right, can you guys hear me?
Am I audible?
I hear you, sir.
All right. So it says, post the evidence, Weary. Same person wey say I dey work against APC. Dem say dem don catch me. Mumu children. If I start, una go run. I told you all to educate yourselves, but una no gree. Now, Ado Idi don begin manipulate and gaslight una mumu people. This group chat wey the whole world knows say e dey exist, even get Instagram account. We created it to fight for justice against bullies like Naira Marley. But VDM, he's been a tool from day one, working against Mohbad. First, it was the DNA talk. When we dey fight for justice for Mohbad, the we still dey fight vendors all around. You dey use your gullible rats, dey chase clouds. Who you be wey we go open group chat for you? On our head wey don block, damage control. Where all these non-living things come out from? Make una paste this post for that una group, abeg. Yeah, that's it. Do you want me to read it again?
You want to water down. You want to water down the water.
He has not said anything. He only wrote. He didn't say anything. There's no information.
See, let me tell you what I think happened here, right?
There's nothing that
This is what I think. You see, when Jigon rushed out, right? Some people, or even in their group, they might have been upset with Jigon that how dare you go accept that there was a group chat. They in their head, they might be thinking, we're going to use AI, we're going to call it AI, AI, AI. But the fact that Jigon ran out to go talk about it and agreed that it was in a group chat, it don't spoil market for them. Hence the reason why this guy now came with Famayepe, kó wá pẹ̀lú ọmọ kó wá lo ìgbójú. Do you understand? One has accepted, which has damaged their intention that they could have easily said it was AI. That is what they do. Everything they ask by phone.
Exactly.
They ask.
Listen to this, guys. Guys, please listen to this.
Any fake viewers, ẹ jọ̀ọ́ bá mi tap o.
Go on.
Fake viewers, please help me tap, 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 tap.
2 weeks after lọ́mọ yẹn kú.
One tapping. What, guys, one viewers, please help me tap, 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 tap.
Wọ́n invite yàn fún níta ẹ̀ fún justice fún kí wọ́n máa dá sí.
Okay, my fake viewers, please help me tap.
Ṣé ó ní dàbẹ̀ yẹn burúkú? Ẹ́
Tap on the screen, my fake viewers.
àtàgbà tó create group bí 2 weeks. Bí 2 weeks.
Guys, are you listening?
Ẹ́ 2 weeks after lọ́mọ yẹn kú. Kọ́ wá invite yàn fún níta ẹ̀ fún justice fún kí wọ́n máa dá sí. Ṣé ó ní dàbẹ̀ yẹn burúkú? Ẹ́ group yẹn dàgbà tó create group bí 2 weeks. Bí 2 weeks. Mo dẹ̀ wà careful.
Look, guys.
Mi mo point finger at anybody nínú pé ẹ̀kọ́ báyìí nínú wà careful throughout. Nítorí sọ pé kí ni nǹkan tó pa ọmọ ẹ̀, kí ló pa kakọ̀ mi kakọ̀ mọ̀ nǹkan tó pa.
I was on that live stream. That's the live stream I was.
Talking about.
Did you hear what he said?
Yeah, I heard everything
Hear how he hesitated?
said on that live stream.
Doesn't make sense.
And people, when he was
Did you hear how he
Guys,
speaking,
listen, listen. You're gonna pick points from here.
Kí live lálẹ́.
Listen, listen.
Wọ́n ti close
Mò ń bọ̀ live lálẹ́.
Let me
everyone. Wọ́n ti close account ẹ̀ lórí títì.
Public to accuse a particular command. Gbogbo wa la ti rí gbogbo ìgbésẹ̀ tí Lagos State Police Command tó ń gbé lórí the evidence that is in the phone. Kò wá ń ṣe fídíò 3 seconds yẹn nìkan tó wà ní fóònù yẹn and several other things tí wọ́n ti capture sínú fóònù yẹn. Ẹ ti understand?
Ẹ jẹ́ kí n fún ẹnìkan lésì, Mr. Yomi, hold on o. Iyabo doesn't have any hidden discussion with VDM. VDM was just like an intermediary between her and Naira Marley to beg.
No.
Even at that, ó betray wọn.
Madam Denike, ẹ má gbégbági mẹ́.
Okay.
There is a court case between them.
Àní Mr. Yomi, tí n bá fẹnu gómì fún yín, ẹ má jẹ́.
Àní ẹ máa gbọ́.
Ẹ fi court case sẹ́gbẹ̀ẹ́, mo mọ̀ nǹkan tẹ̀ ń sọ, but mi ì fẹ́ sọ̀rọ̀ délẹ̀.
Ẹ máa gbọ́, kò lè ṣe intermediary fún òun àti the only thing you want to do probably, kò sí bóyá fẹ́ rí as an activist. Mo bá yín tí bá yín sọ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ case pé kí ló dé tẹ́ ẹ̀ ṣe wọnú ilé kẹ́ wo case tẹ́ ń lọ yìí, ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti àwọn tó wà nílé pẹ̀lẹ́ ni kẹ́ tó tẹ̀ tó bẹ̀rẹ̀ sí márata tẹ́ ẹ̀ bá gbọ́.
Adénìkẹ́ sọ fún yín 100% pé kì í ṣe torí ọ̀rọ̀ VDM nìkan náà ṣe jókòó meeting tí wọ́n ń sọ pé wọ́n jókòó. Why was Naira Marley there?
Mi ò dispute yẹn, ẹ máa gbọ́dọ̀ mi. Let me explain, I'm giving you a breakdown now.
Okay.
Torí pé effort ẹ̀yin tẹ́ wà lórí TikTok, a lè kó effort wa, ẹ má kó dànù, kò ń ṣiṣẹ́ kékeré lẹ ṣe. I get what I'm saying? And because you know when people are talking about glory, wọ́n fẹ́ gba glory, àwọn kan ló ṣe, èmi máa sọ ni clearly.
Náà nìkan ló fún yàn glory náà.
Ẹ tiẹ̀ máa gbọ́, kò sí ohun tá a ṣe, ibi tá a bá dé òun ló ń jẹ́ òun. If anything we have done so far, if anything we have done so far, the case, they have a stake, they play the part. Ẹ ti understand? Even through to the time tó yẹ pé ìgbà tó wáyá ó wind down, only few people were able to pursue putting the stuff on national newspaper and then writing to the president via the ambassador. Very shortly, then Nigeria bá déwájú embassy Nigeria yẹn, you will see the response of the ambassador. You will, ẹ máa gbọ́ tó bá ti di time yẹn, ibẹ̀ everybody pé máa bẹ̀rẹ̀ sí get to be oko pope. But for now, you just have to wait. However, kò sí bó ṣe fẹ́ rí under diplomatic stuff, that classified information tí gbogbo yín ò kà kún yẹn tó wà, I've sent the letter to some few people tẹ́yìn ò kà kún yẹn, ohun tí wọ́n ń pa èèyàn tó máa pa èèyàn tó yẹ pé with many many things tó máa ṣèkà burúkú ni, because ohun táwọn kan fẹ́ fi gé èèyàn, òun lèèyàn kan gbọ́ information yẹn tó dẹ̀ leak out fún ìjọba, tí ìjọba fúnra ẹ̀ gan, ẹ mọ̀ pé you can never be, o ò lè gbọ́n, o ò lè mọ̀ tẹ́ni tó nígbà tó máa bẹ̀rẹ̀ EndSARS and how they started and how they start, ìjọba caught them unaware. It took the DSS to start looking where are the fundings coming from, kó tó ṣe gbọ́ ẹ̀, kó ti lọ, kó tó mọ what is going on. Wọ́n ti fẹ́ sọ de Buhari must go.
Àwọn èèyàn like ìgbésẹ̀ àwọn ní kẹ́ play the remaining voice note.
So the Buhari must go led to the fact that oh, by ẹ ti change the EndSARS, ẹ ti fẹ́ fi topple government. When they were doing the Chibok girl stuff, even the president gave issue statement pé it's irony, that intelligent report is not true. Oh, jẹ́wọ́n kan kó kò ṣẹlẹ̀, kò possible, until it became what was eventually used to actually finish the government of Jonathan. Wọ́n lo gbogbo nǹkan náà, but they keep trying. Kí lè fẹ́ lórí side bí? That's how the politicians, how they work. Oníkálukú àwọn squad kan máa wà níbì kan, èlò lẹ́yìn fẹ́ nọ́mbì ẹ̀yẹ ká ná 500 million. This particular àwọn videos tá à ń sọ yìí, àti 3 seconds video àti other ones tó wà ní fóònù ọwọ́ àdúrà tó wà ní gbogbo ẹ̀, tó bá jọpọ̀ tó fi ṣe documentary, kò sí bí ó ṣe ní affect the government of the day. So if that should get to the president, Tó wá ní kó wá lọ mú fóònù tó wà lọ́wọ́ wọn lẹ́kọ̀ọ́, gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀, they should harmonize and prosecute. That is where they begin to see the true truth. Àwọn tó ti parọ́ mọ́, they have to like, àmọ́ so kò ń ṣe bọ̀bọ́ ìlú ṣe kíní ṣá. So that is a good basis for Naira Marley to start saying, ah, tí n bá ní sọ àwọn people láti ọjọ́ ìtẹ́lẹ̀, they will tell you.
Ẹ mọ nǹkan tí Naira Marley ṣe act sí Mr. Yomi. He was really working underground to get everything.
My dear sister, gbogbo nǹkan tá à ń ṣe ń bì, òun ló ń follow. Èyí tó tẹ̀ jẹ́ kó sọ̀rọ̀ nípa ọmọ gan ló ń kọrin ta ni bàbá bíbì tó bá jẹ́ pé ó ní anything lọ́wọ́.
Mr. Yomi. Mr.
Ta ni bàbá bíbì kan ló máa ṣe kiri.
Yomi, Kì í ṣe nǹkan tó à ń ṣe níbi ló follow.
Mo ń sọ fact fún yín pé he was working
Naira Marley ní a lot lọ́wọ́.
Mr. Yomi, kò
underground to get
Kì í ṣe tá à ń sọ níbi ló follow.
ṣe àwa ló ń follow. Kì í ṣàwa o.
No mind Ẹ máa gbọ́ mi. Ẹ jẹ́ sọ fún yín, Mr.
Ẹ máa gbọ́rọ̀ mi.
Yomi, ẹ jẹ́ sọ fún yín.
Ẹ hold on, ẹ hold on.
Àwọn tó ṣiṣẹ́ pẹ̀lú Mohbad, wọ́n ti wà pẹ̀lú Naira
Àwọn ò mọ nǹkan tí Naira Marley mọ̀ o.
Ẹ máa gbọ́rọ̀ mi.
Marley tẹ́lẹ̀.
Ẹ máa gbọ́rọ̀ mi.
Ẹ má máa sọ pé nǹkan tó start ṣe níbi ni Naira Marley follow. Ó kàn dákẹ́, ó mú ojú ká gbọ́dọ̀ kó tó start ni.
Ẹ máa gbọ́rọ̀ mi.
Kò follow nǹkan tá a ṣe níbi, ó ní everything lọ́wọ́.
Ṣe rí Spendi tẹ́ ń wò yẹn, ọ̀rẹ́ àbúrò Naira Marley ni o.
Ẹ máa sọ pé nǹkan tá a ṣe níbi ló follow. Kí ló kàn pẹ̀lú nǹkan tá a ṣe níbi?
Spendi, ọ̀rẹ́ àbúrò Naira Marley ni Spendi o. Spendi tẹ́ ń wò yẹn.
Ó ní kí lẹ̀ ń sọ lẹ́nu?
Ẹ máa gbọ́rọ̀ mi.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ àbúrò Naira Marley ọkùnrin, ọ̀rẹ́ Spendi ni o.
Ó ní everything lọ́wọ́.
Ẹ ní sùúrù.
One by one now, one by one, please.
Ẹ ní sùúrù. The first thing you would have to understand is this. If tí Naira Marley bá ní ohun tó pa Mohbad lọ́wọ́, are you with me? I don't know when you thought he had it. You would have to start asking yourself, ìgbà wo ló ní? Ìgbà wo ló fi wà lẹ́nu case?
Òun náà ló máa wá sọ ìgbà tá a bá débẹ̀, òun náà ló máa sọ fún wa.
Ní sùúrù, ẹ máa gbọ́. Number one, if he has it for that long, mi mo gbà tẹ́fẹ́ imagine kò ti ní lọ́wọ́, tẹ́rọ kò ti wà lọ́wọ́ ẹ̀. You think you want to retain in that case kán di orúkọ ẹ̀ mú for that long? Wọ́n ṣe free Naira Marley kò tí tó 2, 3 months. Ìgbà wọn ní DPP ṣe yọ jáde.
Mr. Yomi, ẹ mọ
The question, ẹni
Yomi,
ẹ mọ advice tí lọ́ọ̀yà ti ẹ̀ ń fún
sùúrù, ẹ máa gbọ́dọ̀ mi.
Àní ẹ kọ́kọ́ lọ gbé yẹn kó lọ́kàn yín pé kò sí. Ó ní everything lọ́wọ́.
I've asked you
Kúnlẹ̀ ní sùúrù, ẹ má dojú ẹ̀rù.
Ntẹ́yìn ò mọ̀, ẹ fẹ́ gbọ́ mi?
Mr. Yomi, ẹ mọ̀ bóyá he was working according to his lawyer's advice.
Ntẹ́yìn ò mọ̀ rárá lè ní bọ́ ìyẹn mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ó ní beginning and the end of kìíní, ó mọ everything. Ẹ má máa sọ pé nǹkan tí bóyá nǹkan tá a ṣe níbi ni.
Mr. Kunle, ẹ máa jà náà, ṣe báyìí jẹ́ ká sọ́lé ẹ̀ kọ̀ọ̀kan náà.
Ẹ ìwọ̀nba táyìn ṣe yẹ, we accept it pé kò ní kankan, ó ní thousands of things lọ́wọ́.
Ẹ máa àní ẹ tí n tẹ́ fẹ́ béèrè, tẹ́lẹ̀ yín béèrè lọ́wọ́ yín ni pé whatever he has, he is a frontline artist. His name has been dragged. Ṣé ń gbọ́dọ̀ mi? For very long time.
Yes.
And ẹ máa get it twisted o. This is not the first time tí Naira Marley máa try láti fẹ́ gbé Ìyábọ̀ lọ sí court o. Maybe you don't know. Gbogbo yín ṣe mistake. Ó ti fẹ́ make attempt ti pẹ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Of course, tó fi béèrè 500 million.
No, ó gbé lọ ni o, ó gbé lọ ni ó ní ó gbé lọ níbẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀, ó ti gbé lọ láti bẹ̀rẹ̀.
So òun náà ni mo sọ gbogbo yín tí ó kẹ́ lè mọ̀ púpọ̀ ẹ máa gbọ́.
We have been going to court. Tó yẹ pé kò wọ́n sáyé, kò ń ṣe first time, kò ṣe second time, wọ́n lọ court.
Ẹ ó ẹ máa gbọ́rọ̀ mi. Ẹ máa gbọ́rọ̀ mi. The point is this. Ohun tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, ẹ tí ọ̀nà ohun tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, what happened to what took Mohbad's life? Naira Marley mọ̀ dáadáa pé òun ò lọ́wọ́ ń bẹ̀.
Of course.
But he cannot speak for any other person. Number one. Number two, ó mọ̀ dájúdájú pé whoever will have a clue are those guys in the house. Àwọn yẹn ni kẹ́ mú. And until those ones are able to bring what happened out, kò wá sí bí ó ṣe wá ṣe Ẹ máa ẹ jẹ́ ń fulẹ̀ náà, kò sí bẹ́ẹ̀ fẹ́ sí pé òun gùdù tó, even bàbá Mohbad gan, any other person àtọlọ́pàá, ohun tó wà lọ́wọ́ àwọn people yẹn tí wọn ò bá ṣe tó àti múlẹ̀, tó bá jẹ́ pé kò ṣe pé spirit nǹkan tí wọn lọ́gbọ̀gbọ̀n kó múlẹ̀, wọn ò ṣe tó àti mẹ́ni tilẹ̀ because ikú ni fún gbogbo wọn.
Can I now tell you something, Mr. Yomi?
Kò sí bóyá fẹ́ sọ pé ògùdù tó wọn náà mú nǹkan tí máa fi lọ ẹ̀wọ̀n.
Mr. Yomi, ṣẹfẹ́ gbòtọ̀rọ̀ kẹ́yìn tó sọ pé wọ́n sẹ́yìn 3 seconds sẹ́yìn yẹn, àwọn tó ní lọ́wọ́ ti ní lọ́wọ́. Ẹ gbàgbé 3 seconds tẹ́yìn sọ pé sẹ́yìn sẹ́yìn yẹn, àwọn tó ti ní fún fìdò wọ́n ti ní lọ́wọ́ tọkàn mú tí wọ́n wò pé kinní kan.
Mr. Kunle, ẹ jẹ́ kí ẹ má Mr.
Fọ́nìtì ìjọ tí wọ́n sì ìjọ tó kù nílé yẹn, àwọn tó sì record tó máa ní id recording lọ́wọ́ wà ní lọ́wọ́ wọn nílé yẹn, apart pé àdúrà ní lọ́wọ́.
Kunle. Mr. Kunle.
Because tí tẹ̀sán bá mú yàn, téèyàn bá ṣe gìgì, èèyàn ò ní rójú àwọn tó ṣe kinní kankan, àwọn tó sáré record pé kinní kan, kí ló fà á tí àárọ̀
Mr. Kunle.